Kínní.
Wàkàlákọ̀lì ján.
Jẹ́ ká máa lọ lórí ibi tá à ń lọ, ẹ má jẹ́ ká yà kú, má jẹ́ kí bẹ́ẹ̀ yín ó gbé wa lọ.
Wà ìdí antum ajinnatun fi butuni ummahatikum.
Nígbà tẹ́ ń bẹ ní Jenin, Alẹ̀ nínú ìyá yín.
Ní alẹ́. Fala tuzakku anfusakum.
Ọlọ́run ní tó eyín tí ń fi wí gbogbo eléyìí, ó ní pé kẹ́nìkan má ní òun fọra rẹ̀ mọ́ nínú yín o, má nẹ́ni rẹ̀ ní o.
A'lamu biman ittaqa.
Nípa pé èmi Ọlọ́run ọba ni mo mẹni tí fi ń páyọ̀ Ọlọ́run ọba jù nínú yín.
Inna akramakum indallahi atqakum.
Inna akramakum indallahi atqakum.
Atqakum. Àbá Tìjání ti padà síbẹ̀.
Ọlọ́run ní dájúdájú.
Àbá Tìjání ti wà ń bẹ̀ padà.
Akramakum, ẹni tó fi ń jẹ́ alápọ̀nlé jù nínú yín, òun lẹni tó páyọ̀ Ọlọ́run bá jù nínú yín.
Adamallahu
Ta ló wá páyọ̀ Ọlọ́run bá jù nínú ẹ̀dá? Ànábì Muhammad.
Sallallahu
Sallallahu alaihi wasallama.